Ọ̀sán ti já, ọ̀run ti dọ̀pá, erin ti wó, erin ò lè dìde. Àjànàkú ti sùn bí òkè. Ìyá rere, ìyá alálùbáríkà. Èyí ni láti sọ fún gbogbo yín wípé ìyá tó bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n jáde láyé lénìí Saturday, July 22, 2023. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ o. Jọ, ìwọ tó ń wò mí, kí la máa sọ nípa tiẹ̀ níjọ́ tó bá jáde láyé? Irú àwọn ọmọ wo ni wọ́n fẹ́ fi sílẹ̀? Ìyá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó gbìyànjú, abiyamọ gidi ni wọ́n. Wọ́n ti filẹ̀ ṣaṣọbọra. Kọ́lọ́run Elédùmarè kó bá wa di olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, kó bá wa dì wọ́n mú. Ìyá tó bí wọn, tó dẹ̀jẹ̀ sí wọn lórí. Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tún pàdánù láàárọ̀ yìí o. Ó máa kún gbogbo wa níjọ́ kan. Ẹnìkan ò lè fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́ ẹ̀. Ṣe ikú, ikú, ẹ̀dá kan ò ní fẹ́ ẹ̀dá kan ṣe yẹ̀yẹ́. Májàsọ́lá Ìgbòho Òòṣà, we love you. It's so sad pé ìyá tẹ́ fi sílẹ̀ ẹ̀ padà dé bá. Àdìsá Májàsọ́lá, be a man. You have been a man látilẹ̀. Please continue to be a man. It is well. Nigerian government, Baba Bola Ahmed Tinubu, ìyá Sunday Igboho ti jáde láyé. Let's see what you will do. Torí kò ṣẹ̀ o, Àdìsá ò ṣẹ̀. Bí ẹ̀ ṣe wá ní jẹ́ kó sin òkú ìyá ẹ̀. It is well. Bóyá gbogbo ọmọ Yorùbá, òkú ìyá Sunday Igboho kì í ṣe ti Sunday Igboho nìkan o, òkú ìyá gbogbo wa ni. Òkú ìyá gbogbo ọmọ Yorùbá pátá ni. Sunday Igboho is a father of a nation. He represents all of us. So sad pé òkú ìyá ẹ̀ la máa kọ́kọ́ bá ṣe. Kó ní kálukú ká dìde. Ìyá tèmi ló kú. Ìyá ẹni tó bá ń fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, ìyá gbogbo wa ló kú. Yes, ìyá bàbá wa ló kú. Sunday Igboho is our father, is our hero. It's saddening, I know. Àdìsá, be a man. Májàsọ́lá Ìgbòho Òòṣà, ọmọ òkúta mẹ́ta wọ̀n rẹ̀. Ọ̀kan ṣe mí ní dábọ̀dábọ̀, ọ̀kan ṣe mí ní máa rọra, ọ̀kan nígbà tó mọ̀ bó kí ló wá gbòò mọ̀ rẹ fún. Ọmọ aládìkún, ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé. You are a man. Lásìkò yìí, I want to know bóyá lóòótọ́ ni Sunday Igboho Òòṣà tó jẹ́ father of a nation. This is a challenge. We want to know. Ẹ bẹ̀rẹ̀ sí ní share fídíò yìí. Ẹ máa hashtag Bàbá Bọ́lá Ahmed Tinubu wípé ìyá Sunday Igboho ti kú o, ìyá tó fi sílẹ̀ ńlé kò dé bá o, ìyá ẹ̀ ti jáde láyé. Bádìsá ṣe máa sìnkú ìyá ẹ̀ ẹ o, ó là ń dúró dè báyìí, torí kò ní wà ní Kútọ̀nù kó sìnkú ìyá ẹ̀. Tẹ́ bá lè fún àwọn bandits ní amnesty, kí ni Sunday Igboho ṣe? We are here, we are waiting, we are watching. Ẹ ṣé, dúpẹ́. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. Thank you so much. May your soul rest in perfect peace. Ìyá iwájú tẹ fojú kọ, Ọlọ́run jọ̀dá ẹ̀yin tẹ́ fi sílẹ̀ làdìsọ́ ọmọ aládìkún àti gbogbo àwa tó kù, torí ìyá ọmọ tẹ́ ẹbí kò lẹ́yọ kan o, ẹ̀yin ò ní bàjẹ́ láéláé. Yeah.
I am sorry pé mi ò kẹ́ni kankan. Ẹ ṣé gan. Thank you.